Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kan tí èèyàn kan sọ fún mi ni. Mo máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé if you live in a glass house, tó bá ń gbé ilé tó fi gíláàsì ṣe, má ju òkúta sílé onílé, because tó bá ju òkúta yẹn padà fún ẹ, gbogbo ilé yẹn ló máa wà shattered, ó máa wó ni. Èèyàn kan ló sọ̀rọ̀ fún mi wá ní kí n fi sọ̀rọ̀ fún wa. Obìnrin kan, ọmọ ẹ̀ fẹ́ ìyàwó, kò like ìyàwó yẹn for anything. Kì í ṣe pé ìyàwó yẹn ṣe nǹkan kan fún ọ, but ìfẹ́ tí ọmọ ẹ̀ ní sí girl yẹn kò jẹ́ kó like ẹ̀. So after so many years, wọ́n wojú Olúwa, but after maybe 8 years, wọ́n wá bímọ. But lady yẹn wá insist pé bí ọmọ yẹn ṣe ń dàgbà, pé kì í ṣe ọmọ òun ló bí ọmọ yẹn, kò bond mọ́ ọmọ yẹn. Ó ní kì í ṣe grandson òun, ọkùnrin lọmọ yẹn, ó ní kì í ṣe grandson òun. Wọ́n ní láti ṣe DNA ni. Wọ́n ṣà ń fà, wọ́n ń fà lọ, wọ́n ń fà bọ̀. Ọmọ yẹn lọ́mọ òun ni. Màmá yẹn ní no, tó bá ṣe DNA, òun ò lè bond ọmọ yẹn, òun ò lè babysit ẹ̀, òun ò lè ṣe nǹkan kan. Wọ́n ṣàpàpà ṣe DNA, but in the process, wọ́n rí i pé kì í ṣe ọmọ bọ̀bọ́ yẹn ní tòótọ́. Mo mọ̀ pọ́rọ̀ yẹn ó tẹ̀ ṣe tún lọ síwájú sí i. So in the process pé wọ́n ṣe DNA, wọ́n ṣe DNA, ìyàwó, she's a nurse, òun náà ti máa ń wo ọkọ ẹ̀ náà pé kò dábẹ́ pé bàbá ọkọ òun ló bí ọkọ òun. Dẹ̀ ó mọ̀ pé ìyá ọkọ òun with story ṣe mọ̀ pé gbà míì tí ọkùnrin tó bá fẹ́ yàwó máa sọ oríṣiríṣi. Bọ̀bọ́ yẹn ti sọ fún ìyá pé màmá òun pé onífàárí ni ò sí, pé ọmọ jayéjayé nígbà tí wọ́n ṣì kéré. So ọmọ yẹn náà, ó secretly, ó take swabs ẹnu bàbá ọkọ ẹ̀. Ìgbà tí yẹn wá tó wá ṣ holiday pẹ̀lú wọn àti ọkọ ẹ̀ náà, òun náà send ẹ̀ fún DNA. Ìgbà tí DNA máa dé náà kọ́, kì í ṣe bàbá yẹn ló bí ọkọ ẹ̀. Ọ̀rọ̀ yẹn wá tàn. Wọ́n wá pe woman yẹn because ọmọ yẹn ó lóun ò kíá, òun á fi ọmọ sílẹ̀ pé, but ó wá pe bàbá ọkọ ẹ̀ náà, wá sọ fún bàbá ọkọ ẹ̀ pé ẹ̀yin kọ́ lẹ bí ọkọ òun náà. Bọ́rọ̀ yẹn ṣe tàn nìyẹn. Bàbá yẹn kọ́kọ́ go into depression because àgbàlagbà lọmọ yẹn, kì í ṣọmọ kéré mọ́. So later, wọ́n ṣàpè ìyá. Ìyá wa ṣàjẹ́wọ́ because kò sí nǹkan tó lè ṣe mọ́. Ó ṣàjẹ́wọ́ pé tòótọ́ ni, pé ìgbà tí òun fẹ́ ọkọ ẹ̀, ó porúkọ ọkọ ẹ̀, pé ìgbà tó òun fẹ́, pé òun ò tètè lóyún fún un. Then family doctor òun ló jẹ́ kó òun pé bí àwọn ṣe ń bá a lọ yìí o, òun ò ní lóyún fún ọkùnrin yìí o because ó ní low sperm count, pé òun ò dẹ̀ mọ bóun ṣe fẹ́ sọ fún ọkọ òun nígbà yẹn because ojú sì dúdú nígbà yẹn, kò tí ì sí a lot of DNA, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, or a lot of nǹkan tí èèyàn lè ṣe láti fi lè lóyún. Then adoption kì í ṣe first option wa ní àwa tá jẹ́ dúdú nígbà míì. Bóyá àwọn aráàlú yìí ò wọn kí they will adopt, but àwa kì í sábà adopt ọmọ. Pé nǹkan tó ń ṣe lọ bá former boyfriend òun nìyẹn, pé òun fẹ́ wá wò pé bóyá tòótọ́ ni. Ó ní bó ṣe doyún nìyẹn, pé òun ò dẹ̀ mọ bó ṣe máa sọ fọ́kọ òun. So ṣe rí i pé ilé méjì ti break sí. So nǹkan tó ṣe máa ń sọ ni pé some things are best to be left alone nígbà míì. Then bí tó bá ti ń tọpinpin ọ̀rọ̀ ọlọ́rọ̀, o ò mọ̀ bóyá àwọn èèyàn náà ń tọpinpin ọ̀rọ̀ ẹ. So this lady nsìn, ìyá yẹn, she lives in a glass house. Ó ti gbàgbé pé glass house lòún gbé. Ó jókòó sílé onílé. Ṣẹ̀rí pókò yẹn náà, wọ́n jù padà fóun náà sí. So bọ̀bọ́ yẹn mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ. Bàbá náà mọ̀ pé òun kọ́ lòun ní ọkùnrin yẹn náà. So Ọlọ́run má mú wa. Don't be so harsh on people. Má kórìíra ọmọ ọlọ́mọ to the extent pé wọ́n máa tọpinpin láti bà ayé wọn jẹ́, because a lot of people tó bá ń tọpinpin láti bà ayé ọmọ ọlọ́mọ jẹ́, kọ́ ẹ̀ pé ayé ọmọ olúwẹ̀ náà yẹn máa fi affect ẹ̀. Torí ẹ̀ ló ṣe dáa kí àwa òbí, especially àwọn tó bímọ, ẹ fẹ́ràn ọmọ yín, ẹ fẹ́ràn ọmọ ọlọ́mọ náà. Don't discriminate. You cannot choose a wife fún ọmọ ẹ ọkùnrin.
O ò lè choose ọkọ fún ọmọ ẹ obìnrin. Èèyàn lè advice wọn tó yẹ pé bóyá ọmọ ọmọ yẹn wá sílé, bóyá ó jẹ́ ẹni tó wà abusive sọmọ yàn, kò fẹ́ ṣiṣẹ́, gbogbo wọn bẹ́ẹ̀, ó lè advice ọmọ ẹ̀. But a lot of times, tá a bá ń fi agbára mú àwọn ọmọdé pé kó má fẹ́ èèyàn kan, onítàn yẹn lọ́ọ́ máa fẹ́. Ọkọ mi ló jẹ́ kí n mọ̀, because ọkùnrin tó bá ń sọ pé wọ́n máa lọ fẹ́ onítọ̀hún secretly ni, wọn ò ní jẹ́ kó mọ̀. So that's why sometimes o kò lè máa fàdúrà pé, "Ọlọ́run Ọba, mi ì fẹ́ lágbájá nítorí pé kò ní jẹ́ kó ọmọ mi lọ síbi tó yẹ kó lọ." Then tó bá dé pé ìyàwó ẹ̀ náà ni, tó bá pé ọkọ ẹ̀ ni, kọ́lọ́run ṣe wọ́n lọ́rẹ̀ẹ́ ara wọn, kọ́rọ̀ ara wọn kó yé ara wọn, kó má jẹ́ disability fúnra wọn, kó má gbé àgbàná. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn pé if you live in a glass house, don't throw a stone. Some people have done a lot of things when they were younger. Now you are the first one to be judging people now, bẹ́ẹ̀ pé àgbà wa búra bí èwe ò ṣe é rí ni. A lot of things nìyẹn ti ṣe ní kékeré, àṣemáṣe tó yẹ pé àwọn nǹkan míì wò ó tiẹ̀ lè sọ síta mọ́. You cannot tell your children to. Ẹlòmíì ṣó lè pọ ọmọ ẹ̀ sí pé date báyìí, age báyìí ni mo wà disvirgined? No. Some people, bóyá 10 years old, wọ́n ti disvirgin ẹ̀. How can you tell your children now pé I was disvirgined like when I was 10 years old? No, wọ́n máa purọ́ ni. Ẹ mo jáde yunifásitì kí n tó mọ ọkùnrin. BS. Ìwọ náà mọ̀ lọ́kàn ara ẹ̀ pé irọ́ ló ń pa. Ọlọ́run má mú gbogbo wa. Ẹlòmíì ti fọ́kọ lọ́kọ rí ní high school. Nísìnyí wọ́n fọkọ tiẹ̀, òun forí gbálẹ̀, òun fi ẹsẹ̀ gbálẹ̀, ó ti gbàgbé pé ìwọ náà ti ba ilé kan jẹ́ rí. Ìgbà míì, ìgbà ìmọ̀ ni. Wọ́n ní age ìgbà míì, age ìgbà míì kì í ṣe wisdom. Ọlọ́run má mú gbogbo wa. But don't throw stone to somebody's house. Don't judge people because a fẹ́ k'Ọlọ́run judge wa. It's a real story. It's a real story. Ọlọ́run má mú gbogbo wa. But I don't have anything against DNA o. The only thing tí mi kàn like ní DNA when you already sent all these kids to school, wọ́n ti jáde university, o ṣe wàá sọ pé you are in your 60s, o wá fẹ́ máa ṣe DNA ìyá kan. No, wọ́n wá kí wọ́n bá ìbànújẹ́ bọ̀ níbẹ̀. Tó bá ṣe DNA yẹn, sọ fún ẹ pé ìwọ kọ́ ló ń bí kankan náà ọmọ yẹn. How will you feel? Just leave some things alone. Some things are meant to be left alone. Kí gbogbo aṣọ là ń sá lóòrùn. Ọlọ́run má mú gbogbo wa. But ẹ má yẹ ká ṣèkà fọmọ lọ́mọ. Ẹ má yẹ ká ṣèkà fọmọ lọ́mọ. Nǹkan tá a bá ní gbà, ẹ má jẹ́ ká ṣe fọmọ ẹlòmíì. It's just a story for all of us to learn from it. We are not perfect. Ẹni tó bá lóun perfect, irọ́ ni. But má mọ̀ọ́mọ̀ ṣèkà fọmọ lọ́mọ. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.